Yà, ẹ jọ̀ọ́, gbọ́ àtàbà wo fídíò yìí. Fídíò yìí wà essential gan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mú àwọn ọgbọ́n kan jáde níbi fídíò yìí àti àwọn èrè kan, ọ̀rọ̀ kan. Mi mọ̀ nǹkan tí a fẹ́ rí nípa kí ayé èèyàn kan bàjẹ́. I don't know nǹkan tí a fẹ́ rí nípa kó bàjẹ́ fún èèyàn kan, kò yé mi. Mo mọ̀ pé opinion kálukú máa ń ó kò ń papọ̀. Opinion tèmi lórí fídíò tí mo fẹ́ mú wá ìwé, opinion ẹ̀ tóun náà ṣe fídíò yìí, opinion tóun náà rí, òun náà lè sórí. Tèmi náà bá ṣe program, àwọn yẹn náà máa ń gbéṣẹ́ tèmi náà tó máa ń ṣe analysis lé lórí, tó ń kálukú wá dẹ̀ ṣe opinion ní opinion ẹ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí kí n tó sọ anything.
Now, information yìí báyìí, ó wà fún àwọn ìyàwó Portable. Ẹ bá gbogbo ìyàwó Portable tẹ bá ti mọ̀, ẹ ṣáà tag wọn s'under comment section, kọ́ láì tí wọ́n lẹ̀ kọ́ máa gbọ́. Ìwọ tó bá mọ̀ ipò bímọ fún Portable, kò sí ẹ lè fọlọ́pàá, kò sí kò tẹ fẹ́ ṣe fún mi. Gbogbo ilé yín la mọ̀, bẹ́ ṣe ń jẹ, bẹ́ ṣe ń mu, gbogbo nǹkan tó ń lọ́nu ilé yín la mọ̀, gbogbo ẹ̀ la mọ̀. Àwa mọ̀ gbogbo ẹ̀ ń bíbá ẹ̀ ṣe, kò sí nǹkan tẹ fẹ́ ṣe. Now, ìwọ tó mọ̀ wípé o jẹ Portable lọ mọ, tètè lọ wá gbogbo ọ̀nà tó bá mọ̀. Bó jẹ́ property kan lọ́wọ́ ẹ tẹ̀, tètè lọ sign báyìí, mú lọ́ọ̀yà lọ lé Portable, lọ sign, tètè gba ogún ọmọ ẹ lọ́wọ́ Portable. Sọ pé kí ni ìdí? Ìdí ni pé ojú ẹ ò fọ́, etí ẹ ò di, o ò daft, o ò rí wípé ọkọ tó o fẹ́ tó o bímọ fi ti fẹnu kọ níbi tí owó ti ń wọlé. Now, nǹkan tó ṣe yìí, láàrin ọdún kan ló máa fara hàn. Sọ̀kẹ́ tó tètè tètè wọ́n máa pariwo lé wa, ẹ Portable, ẹ torí má worry, kò lè lọ bó ṣe ń lọ mọ́ o. Ọmọ yẹn ló máa dùn mí fún ẹ̀kọ́ fún ọmọ yẹn wá jìyà ni, torí olórí burúkú ni gbogbo yín. Ẹ ní sọ fún àwọn ọmọ yẹn lọ́la sí ìwà burúkú tí daddy wọn ń wù yìí o. Ìwọ òbí ẹ Queen Dami o sínú kan tí mo sọ yìí o sí lára Portable o. Ìwọ o sí ń bẹ̀ tó ráyè wọ́n ti bàjẹ́. Ìwọ kọ́ ló tún jìdí fún chicken, ló ń jìdí fún chicken live video. Ó dọ̀la fẹ́mi àti ìwọ ọ̀la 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 kò tún ṣọ̀la ọ̀la o. Ọ̀la tájọ́ mọ̀, ọ̀la yẹn tèmi àti ẹjọ́ mọ̀ tó lólórí burúkú ni ẹ. Ìwọ tó gbóbò lẹ̀ forí adé, orí adé gún ẹ lóbò, orí adé, orí adé ń bá ẹ sùn. Ìyẹn gan ò tá achievement fún ẹ. Bàbá wa jásẹ̀, ó wá fi òbò orí adé, ó dẹ̀ fi ń ta kite. Àbọ̀ wá bá lọ̀rọ̀ tiwọ́. Now, ẹ̀yin Zenation, Zenation, mo rí bí Portable ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń fàjásà sí, bó ṣe ń sọ lẹ́ ń fi àjásà sí, bó ṣe ń sọ lẹ́ ń fi àjásà sí. Ẹ ṣáà má kúrò lódógún bá tẹ́ ẹ wà yẹn. Ibẹ̀ náà ní kẹ́ ti graduate, ibẹ̀ náà ní kẹ́ ti máa produce, torí pé bẹ́ẹ̀ ṣe wà, workers sì ni yín. Mo sọ nínú last video pé workers ni yín, aláṣun wà láàrin yín, oníndómì wà, gbogbo ẹ̀ ló sì wà. Ẹ̀yin ò kàn tí ì mọ̀ ni. Láàrin ọdún kan títí December, ẹ máa tó mọ̀, ẹ máa tó mọ̀ nǹkan tẹ́ lọ ṣe lọ́dọ̀ Portable. Ṣe lórí burúkú ni yín. Ó ń bá àwọn àgbàlagbà sọ̀rọ̀, àwọn tó ṣe lóore, ó ń gbé wọn ṣe ìpè. Ẹ̀ ń fi àjásà sí ẹ̀yin tẹ̀sẹ̀ jíǹjì ayé yín. Ó kàn dùn pé Portable kò ní jẹ́ káwọn tó fẹ́ help help wọn ni. Àwọn young sha, àwọn ọmọ tó yẹ pé wọ́n mú orin kọ dáadáa, tó yẹ pé they are good, kò ní jẹ́ káwọn èèyàn help wọn mọ́. Ìwọ, gbogbo ọ̀rọ̀ ayé yìí ó wá tọ́ sí ẹ lẹ́nu Portable, ọ̀rọ̀ bàdó ló wá tọ́ sí wọ lẹ́nu, lẹ́nu tiwọ́, lẹ́nu tiwọ́. Ó má ṣẹ̀ sí ẹ̀, ó wà ajé.
Anything tẹ́yẹ ọ̀rọ̀ kan àbí méjì tẹ́yìn yẹn rí mú níbi fídíò yìí. Àkọ́kọ́ ni pé kí ayé yẹn bàjẹ́, èmi ò lérò pa ní nǹkan tá a fẹ́ gé níbẹ̀ o. I'm not supporting him o. I mean, I'm not supporting Portable. I'm not supporting him at all pẹ̀lú àwọn attitude tó ń wù. Ṣùgbọ́n I want you people know that Portable, bàbá èèyàn kan ni. Portable, ọmọ èèyàn kan ni. Ohun tó ṣẹlẹ̀ yóò yẹ kóun náà lè kọ́gbọ́n. I think so. Mo lérò pé ó yẹ kí Portable náà lè kọ́gbọ́n níbi nǹkan tó ṣẹlẹ̀ tóun náà ṣe yìí. Bẹ́ẹ̀ ni, because Portable bó ṣe burú tó, bí Portable ṣe burú tó, tó le tó, àgbọn pé Portable bá ayé yẹn kan jẹ́ rí. Ẹ get, àgbọn pé Portable ó bá ayé èèyàn kan jẹ́ rí. Bí Portable àti Young Duu ṣe jọ jà tó, Portable ṣì máa sọ pé Young Duu product òun ni. Young Duu ti wà ní UK nísìnyí tó ń ṣe driver.
Tó ń ṣe Uber driver, Uber driver bẹ̀yẹn kò ń ṣe ẹgbẹ́ bank manager wa ní Nàìjíríà o. Máa bóyá wọn là Young Duu ṣe Uber driver, kò ń ṣe ẹgbẹ́ tí wọ́n ń bí o. Ṣóyè àádẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Portable ń ṣe tó jẹ́ pé skit ló fi ń ṣe, ó create content ni. That's what you people don't know. Mo máa ń sọ̀rọ̀ kan pé lórí kinní yìí, ah, mo Ọlọ́run ní kí wọ́n ń bá yé wa. Ẹ ò gbọ́ táwọn fídíò kan jáde níbẹ̀rẹ̀ ọdún yìí, táwọn obìnrin kan ń ṣídìílẹ̀ tí wọ́n sọ pé wọ́n lò wọ́n. Mo ní wàláì, girl tó la tó ń wọ pant tó dékùn yẹn, mo ní wọn ló girl yẹn, ń ṣe skit ni. People don't believe. Later wọ́n padà yín pé ó ṣe skit ni. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa nísìnyí bí ẹ̀yìn àti báyìí, fídíò kan tí ní I think second of this new year, the 2nd of January, kò sí ju bá bí 1, 2, 3, 4, 5 lọ, 5 days sí tamu January, lọ́mọ kan mú kọ̀ọ̀kan àkọ̀ọ̀kan pẹ̀lú tó wó tó wẹ̀ ní white tó lọ fọ orí ní títì báyìí. Skit ni. Àwọn ọmọ tó ṣe àwọn ọmọ mi ni. Skit ni. Àwọn ọmọ tó ṣe àwọn ọmọ mi ni. Àwọn bákájá ni wọ́n ṣe. But lọ́dọ̀ àwọn other people, ah, àwọn sẹ́yìn ṣe oògùn owó, ẹlòmíṣẹ́ wọn kó sẹ́yìn náà, àwọn ẹ̀ ń ṣe fóònù oògùn. Wàláhì, irọ́ ni, skit ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Portable náà ń ṣe, skit ni. We don't know, maybe òun àti Young Duu jọ plan ẹ̀ ni, because bóyá bọ́mọ ẹ̀ jà ṣáyé ọmọ ẹ̀ bàjẹ́ ni. Young Duu ò lómi tó fẹ́ pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Young Duu ò lómi lẹ̀ náà, ṣó lómi lẹ̀ ni? Young Duu ò lómi lẹ̀, torí tó bá lómi lẹ̀, time tóun àti Portable ń jà yẹn, á máa release omi léraléra ni. Ẹ wo Portable, bíjà ṣe ń ṣẹlẹ̀ ló ń release. Níbi tí mò ń lọ ni pé a lè méyìn kan jáde pé Portable ló bà yí ẹni yìí jẹ́. Ẹ lọ gbogbo àwọn tí Portable bá bá jà, tí ó bá ṣe pé wọ́n jọ plan ẹ̀, ó máa ń sábà ń jàre, torí a lè sọ pé gbogbo ẹ̀ ló máa ń jàre, tó èèyàn méjì ò ní jà káwá léèyàn kan ní ó jàre 100%. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀, Portable máa kẹ́kọ̀ọ́. Ṣé wọ́n ló ní sunkún yìí? Tó bá náà pẹ́ ẹkún tó ń sun náà, ìmúkúmu tó mu náà ló tún gbé ẹkún wá. Ṣùgbọ́n Portable máa dìde padà o. Mò ń sọ fọlọ́hún, mo lè sọ fún yín bá a tó pàṣẹ fọlọ́hún, ṣùgbọ́n mò ń fi inú kan sọ fọlọ́hún pé Portable á dìde padà. Èní ní Monday 12, date ẹ mú sílẹ̀, date ẹ mú sílẹ̀ ti rí 12:01 àti bọ́sí Monday báyìí, February 10. Portable máa dìde padà, inshallah. Ẹ má bóyá nǹkan tó ṣe tó ṣẹlẹ̀ fún yín ó tán. Bó ọmọ ológo, ojú ọmọ ológo máa ń rìn, bórí bá dẹ̀ ṣe tó ní ṣe ń fọ́ olórí. Ó ṣe rubbish tó tá rubbish ló ṣe, we all know that. Oníwọ̀n ló ṣe títì kìnnìkìnnì kan, ó wá ń lu àwọn workers ìjọba. Nǹkan tó ṣe rough, ó dẹ̀ wrong. Nǹkan tó ṣe wrong. Nǹkan tó wá ń dùn nípa ẹ̀yin tẹ́ ẹ̀ ń jáde nísìnyí, tẹ́ ẹ̀ ń sọ pápá kó máa tán fún, yóò tán fún, ayé ti bàjẹ́. Nígbà táwa fún ní advice ẹ̀ jáde ńgbà yẹn náà, táwa jáde táwọn Portable ní advice pé hey hey, tó yẹ pé nǹkan tó ń mu ló ń gbé epo kí ni wàá fún ẹ dẹ́ẹ̀dẹ́ẹ́ mẹ́à ọ́ dẹ́ẹ̀dẹ́ẹ́. Ṣùgbọ́n a lè bu púpọ̀ ní Yorùbá sọ pé tọ́mọ rẹ kó lè fún ẹ nísinmi. Àwọn kan ń bẹ láyé, yànfà òfin dúníyà wà láyé, yànfà fìlẹ̀ àkhírà. Wọ́n wúlò láyé fún òbí wọn, wọ́n wúlò fẹ́ bí wọ́n wúlò fara. Tó bá di jọ́ gbé dàlẹ́ kí a máa wà láyé àǹfà, wọn ò ní wúlò. Ọlọ́run máa ṣe àwọn wa bẹ́ẹ̀, jẹ́ àwọn wa wúlò láyé kán tún wúlò lọ́jọ́ gbé dàlẹ́ kí a mọ̀. Irú ọmọ bẹ́ẹ̀ tẹ́ bá yẹn kó fẹ́ wúlò láyé, kò fẹ́ wúlò lọ́run, àtúntò tó bẹ́ẹ̀ ká wá lè dànù. Habibu láì ní jẹ́ Òkìkíọlá, mùsùlùmí ni, kò bá máa mú gbaná jù bẹ́ẹ̀ lọ, mùsùlùmí làwọn òbí rẹ̀ bí. Islam yẹn náà dẹ̀ ló lẹ̀ ń ṣe. Gbogbo ifá tó lọ́ ṣe yẹn, skit content, ó kàn create content lásán ni. Àbí gbogbo nǹkan tí DJ Chicken ṣe tó fi ṣàṣọ́run yẹn, mọ̀ pé àwọn ọmọ ọlọ́mọ create content ni. Wàláì, wọ́n create content ni. Mo tún fi wàláì sí content ni wọ́n create. Akọni ìka sọ òótọ́ fún wa wá. Táwọn yìí bá ṣe nǹkan tó kùn díẹ̀ káàtó, ká pè wọ́n ṣàkíyèsí, ó normal.
Ó ní nọ́mbà ká pè wọ́n sákèésí eré bí nǹkan tó ṣe. Àwọn agbọ́dọ̀ máa bẹ́lẹ̀ wọn kó ti bàjẹ́ fún, kò ní dìde mọ́. Àwọn tẹ́bi ó pọ̀ ó pọ̀. Ẹ jẹ́ ń gbé fídíò kan wá lára àwọn ẹbí ẹ̀ kan ni wọ́n sunkún yìí. Àwọn tẹ́bi ó pọ̀ ó pọ̀.
Ló Gbogbo ọmọ Nàìjíríà, ká sọ ló nílé lóko, mo kí gbogbo yín o.
Tábà ní
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ àbúrò mi, mi ní ẹ̀gbọ́n Portable Sàṣù tó ń kọrin tó ń pè ní Portable. Èmi ní àkọ́bí ìyá ẹ̀. Àwa mẹ́ta náà nìyá wa bí láti kékeré. Èmi tí mo mú dé ìlú Òkè Ọ̀sàní tí mo fọkàn síbẹ̀, ọmọ náà ó dẹ̀ ń gbìyànjú, ó ń kọrin ẹ̀, kò jalè rí, kò sí ẹnìkankan tó rí wa. Àmọ́ gbà tọmọ yìí tó di pé Ọlọ́run ṣe tán, ó ń ṣe fóní, ló ń ṣe fólóko, ó ń ṣe fún ẹbí o. Ọmọ tó rí mi jáde rí o, mi ò jáde, kò sẹ́ni tó mọ̀ mí lẹ́gbẹ̀ẹ́ rí. Òun gangan tó jẹ́ Portable kò pọ́ọ̀sì mi rí o pẹ́gbọ́n òun. Àmọ́ torí ọmọ tó jáde, àbúrò ìyá mi, last born, àbúrò ìyá ìyá mi ni. Ó ní ọdún tó kọjá, ọdún kan àbọ̀ ní tí mo ti wà nínú àárẹ̀, òun ló wá bá mi fa wàhálà nínú ilé. Ẹsẹ̀ ń dùn mí bíi pé mo fi ẹsẹ̀ gígùn mi ní ẹsẹ̀. Bó ṣe dé lọ́dún yẹn nìyẹn, lọ́jọ́ ọdún, ẹsẹ̀ yẹn wọ́n ń gbé mi kiri. Portable wà London, ó send owó sí mi, ó ní kó gbé mi kúrò lé. Ara mi tí wọ́n ń balẹ̀, mo sáà ṣe oúnjẹ ọdún. Mo ní ọdún ló wá bá mi ṣe. Ló bá dé, ó gbọ́kadà dé, ló bá ní òun máa fòun ká gbá mi, òun máa lò mí, òun máa pa mí kó tó tójọ́ 7. Gbogbo àwọn bàbá ìyá ọkọ mi, ìyá bàbá ọkọ mi, wọ́n dì mọ́ lọ́dún náà wípé tó bá ti pa mí kó gbé mi. Débi pé àbúrò mi gan ó ń bá fà pé à kí ló ń ṣẹlẹ̀, ṣé wo ló wà nídìí ìyá Portable, pé ṣé wo ló wà nídìí ẹsẹ̀ àǹtí òun ni? Àfi gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ táwọn ń wá ká bẹ àwọn ọmọ Nàìjíríà kan ṣàánú wa, kán gbà wá, kán gbà wá lórí àwọn ọmọ tó kó tí wọ́n tún wá jáde tó tún wá ń ṣe ẹ. Wọ́n ní bí kulí ò pa ni, tòdí ò lè pa ni. Gbogbo nǹkan tó sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ o. Àbíbù ó ń tọ́jú ẹbí o, kọ́dà òun ni ò jẹ́ kémi kú o, ó ń tọ́jú ara o. Tí ò bá sówó ẹ̀ lára mi, máa ti kú o, torí ẹsẹ̀ yẹn ó pọ̀ gan. Èmi ni àǹtí ẹ̀ tó sọ wípé wọ́n bu yẹ̀pẹ̀ nígbà kan ló gbá pásítọ̀ létí. Irọ́ ló pa o. Ọlájọbí ló máa dáa fún o. Èmi mo sì mú ẹsẹ̀ ń bọ́ nínú àárẹ̀ yẹn ní báyìí o. Mi ìfẹ́ jáde o. Ẹlẹ́dàá yẹ̀ dẹ̀ máa ṣèdájọ́ torí kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àbúrò màmá ẹ̀ náà wà ń bí báyìí, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi o. Ẹgbẹ́ àwọn náà wà níbí báyìí o. Ẹlẹ́dàá wọn tó gbọ́, kódà owó tí Portable sì fún tó tẹ̀ láàsì tó fún ẹ̀gbà àbúrò ìyá ẹ̀ pé kán fún un bọ̀ tí wọ́n rán wọn tó ń ṣe. Kódà ó tún bá mi yànjì nínú bí mo ṣe wà yìí. Ó ń bá ẹ̀gbọ́n yẹn náà yànjì. Gbogbo àwọn ẹ̀gbọ́n mọ́yìn mi tó wà lábẹ́òkúta, gbogbo wọn ló ń bá yànjì, gbogbo wọn ló ń bá jà, ló ń bá jà. Onábìbò fún olówó gbọ̀ngàn tó dẹ̀ wọ́n ń fún lówó pọ̀. Lórí ọ̀rọ̀ ẹsẹ̀ mi ló fa ìjà tó wá náà máa pa mí. Òun lòún wà nídìí ọ̀rọ̀ ẹsẹ̀ mi. Mi ìdẹ̀ tí ìgbàdùn náà tí ì bá dẹ̀ kú, gbogbo ọmọ Nàìjíríà, Akeem yẹn ló pa mí o. Tí ì bá ti kú, òun ló pa mí, ẹ gbà mí o. Òun náà ló dẹ̀ wà nídìí ọ̀rọ̀ Àbíbù tábìbù ṣe ń ṣe wọ́n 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 o. Tó bá ti kú, ajápọ̀ ló ń ṣe Àbíbù náà tó fi ń ṣe Nàìjíríà o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pèsè ìdájọ́ o. Mo ti ní mi ní jáde tán o. Ẹ ṣé, ó dàbọ̀ o.
Ẹ já kò ní orí yẹn.
Ló gbogbo ọmọ Nàìjíríà, ká sọ.
Ṣé tí ẹ̀yin náà sọ yẹn, àwáwí lẹ̀ ń sọ, àwáwí tí ò nítumọ̀. Àwáwí ni, kò tún wá ṣe àwáwí, àwáwí nìkan, àwáwí asán. Èèyàn kan ò ṣe Portable, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ pé èèyàn kan ló ń ṣe tó fi ń ṣe wọ́n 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 yẹn. Ohun tó mú ni kó dá dúró. Bẹ́ẹ̀ ni mo kàn fẹ́ ká rí ọ̀rọ̀ mú níbi ẹni pé ẹni sọ pé ìgbà tóun síkì, òun ló send owó sóhun. Fídíò kan náà jáde, mi kàn fẹ́ máa play àwọn fídíò yẹn ni. Ọkọ lóyún ti ṣaláìsí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kú nígbà tó ọkọ lóyún kú, wọ́n kú sára. Tó bẹ́ẹ̀ ní tá a bá fi ìjẹ ìmú ẹni sọ́dọ̀ rẹ̀, tẹ́ni yẹn bá kú, àwọn tó ní ìjẹ ìmú yẹn náà, ọ̀pọ̀ ni ó kú sáyè, ọ̀pọ̀ ọmọ ni ẹ̀kọ́ rẹ̀ yóò dúró. Ọ̀pọ̀ tí wọ́n kó ní Odógúnba yẹn nísìnyí, ọ̀pọ̀ tí wọ́n kó ń bẹ̀, wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n ẹ̀pù ọ̀pọ̀lọpọ̀ ni. Gbogbo àdèdè la máa yé amú ayé, kì í ṣe Nàìjíríà nìkan. Tí èèyàn bá ń ẹ̀pù wa, tẹ́ni ẹ bá ń hùwà Abú, á máa kún lọ́wọ́ ni. Ó kéré nu àwọn èèyàn tí ó pè sáàkèsí padà pé, "Ọ̀gá, ọ̀gá bíbù, àwọn táyà ń ṣe yìí ò dáa o," tí wọ́n rí pé ìjẹ́ ìmú àwọn ò dúró. Ó kéré nu àwọn èèyàn tọ́lọ́wọ́n fìlà ká èèyàn sí lẹ́mìí. So abẹ́ ìjọba Ogun State, kí wọ́n jọ, kó bá wa ní kó má ṣe ìdájọ́, kó bá wa tamper justice lórí Portable, kí wọ́n jọ. Òun náà ti kẹ́kọ̀ọ́ tó kó bàjẹ́ fún kò Kò ṣoore fún wa, kó bàjẹ́ kò bùkún wa, kó bàjẹ́ fún kò bùkún wa rárá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba lénìí, ẹ rántí Ọlọ́run tó jẹ́ ìjọba fún gbogbo wa, tí ń darí gbogbo ìjọba yí Ọlọ́run ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ṣe láàánú, ẹ bá wa wò ṣe láàánú. Ògo ṣáà ni, ògo lẹ́yìn ògo ọmọ Yorùbá náà dẹ̀ ni, ògo ọmọ Yorùbá ni. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tí gbogbo kan ní máa ní advantage, ó dẹ̀ máa ní disadvantage. Tí Mohbad bá ní wèrè bíi tiẹ̀ báyìí ni, ó súnmọ́ kó máa ti kú. Kádàrá ti kó gbogbo nǹkan ní máa ń nítumọ̀, ló dẹ̀ máa ní bó ṣe máa ń wá. Bọ́lá ṣe dá nìyẹn. Àwọn tó bá nígbàgbọ́ nínú kádàrá, bọ́lá ṣe dá Portable kó tó máa ṣe nìyẹn. Àwọn kan máa ṣe wá sí, a máa plead fún kó ṣéǹjì ni. Tí ó bá ṣéǹjì, yóò ṣéǹjì. Tí ó bá dẹ̀ sí ní kádàrá kó ṣéǹjì, kò ní ṣéǹjì. So mi ò jù bẹ́ẹ̀ lọ. Jọ, ẹ bá wa iṣẹ́ ní orí ẹ̀yìn ìjọba àti àwa tá a fẹ́ máa fi cash kú sí pé kò ní dé, kò ní dé, yóò dé lágbó Ọlọ́run. Ọlọ́run wọlé àsìkò tá a wà yìí, Portable ó dé, yóò dẹ̀ dé, òkè yóò tún kàn sí ni, yóò tún wá release orin fẹ́yàn táì ṣáàlà.